Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìran jàgùdà olójú kan àánú bí wọ́n rówó oníbàárà wọn á gbé. Ògbójú ọlọ́ṣà ní í dé bọ̀rọ̀, àgbàlagbà ó lè abàsùnwọ̀n gẹ̀rẹ̀jẹ̀. Àyìn aníkà panupọ̀ kájọ bó lè wí. Ẹ̀yìn níṣu ló ta lébè ló sẹ̀yìn gánákú. Tíṣu bá wá ta lébè tó sẹ̀yìn gánákú. Sóko baba ńlá baba gbéwiri ló ti gbé ta ni mò ń béèrè ọ̀rọ̀. Mo ní bá ààrẹ ni tí ń súfèé yàgbàdo òòjọ́. Irú wọn farajolè wọ́n sì farajọ lóko. Sẹ́ni ojú inú rẹ̀ ò fọ́ sóun ló sì lè fi tìta ríran ní kedere. Bọ́lọ́run ṣetán láti falágbára ayé ṣẹ̀sín, ọmọ ọ̀lẹ lásán ni ó dé sí. Bọ́lọ́run fẹ́ jọlọ́gbọ́n ayé níyà, ilẹ̀kùn ìmọ̀ ni ó tì mọ́ lọ́gbọ́n. Àwa fi kọ́kọ́rọ́ pamọ́ sọ́wọ́ òpònú òmùgọ̀ ènìyàn. Ayin èèmọ̀ wọ̀lú, ajínigbé tí ń wọnú ààfin rèé ká ọba mọ́. Wọ́n ń dẹ̀mí ọba aládélégbodò, wọ́n ń sọlé ọlá dahoro. Ẹ̀yin ọmọ àgàmọ́ tí ń bẹ níta ògbólú, ẹkú tọba àgàmọ́ táwọn ajínigbé pa ní fọnáfọnṣu. A sì tún kú ìdèlé ìyá àgbàlagbà táwọn Fúlàní pa nígbà tí wọ́n kó bàṣọ fún lọ́yọ̀ọ́ State nílùú Ìbàdàn. Èèmọ̀ kí ni ká ti perú èyí o? Irú ikú kan tó pa odidi ọba aládé ẹni ọ̀wọ̀ látòrí ìtẹ́. Kí wàá làwọn olóyè àtàwọn aráàlú ó ṣe? Iná ti jó dórí kókó wáwákẹ́ni tí ó gbani. Àràbà túnra mú odò ń gbárèrè ẹ̀yin ọmọ àgàmọ́ ìta ògbólú. Àkókò tẹ́ ó dira yín lámùrèrè o, ẹ má ṣe ṣàṣùpìyè lọ́ọ̀dẹ̀. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ṣé ẹ ti gbọ́ àbẹ́yìn ò gbọ́kọ́? Olóyè Sunday Ìgbòho ṣàṣẹ ẹ ti gbọ́ páwọn ajínigbé ń bẹ níwájú ilé wa? Gbogbo ẹ̀yin orí adé ọ̀ràn ìlẹ̀kẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá, ikú tí ń pojú gbẹ̀ ẹni lèyí, ẹ bá ní wá solution kó tó dìkàyà.
Ilẹ̀ Yorùbá gbolẹ̀ ó gbọ̀lẹ̀. Sáwọn ọmọ Yorùbá ṣé wọ́n lè kóra wọn jọ kí wọ́n wá lọ di pàǹpá káwọn ọmọ Ìgbò tàbáwọn ọmọ Aláùsá mọ́lé? Ábẹ̀lẹ̀ ń tà sí àwọn ẹ́mí àtàbọ̀bá wọn. Ọ̀kẹ́ àìmọye ọba aládé ńlẹ̀ Yorùbá ló ti fi kú oró ṣèfàjẹ́ lórí ilẹ̀ baba ńlá baba wọn táwọn ìjọba ò sì dún péké. Ó ga o.
Kí lohun tó dé tó fi jẹ́ kójoojúmọ́ nìṣẹ̀lẹ̀ abàmì ń ṣẹ́yọ nílẹ̀ Yorùbá? Àsìkò yìí ló yẹ kẹ́yìn ọba ó parapọ̀ gbé gbìmọ̀ aláàbò kan dìde tí ó máa ṣọ́ wa. Yàtọ̀ sógun èmi jù ọ́ ìwọ òjò mi tó ní kálukú ń bá ká. Ọ̀nà ọ̀là ìbúrú ẹ̀gùn lé òsì lè gbẹ̀yìn débì kan táwọn ọmọ Fúlàní bá dé. Mẹbí tọba àgàmọ́ ìta ògbólú la rí o, ta ló tún mórí adé ọba tó kù tí ó ṣòfò dànù? Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹbínú ọ̀sẹ̀ yìí kan náà la rí fídíò civil defence táwọn afẹ̀míṣòfò yìí jí gbé. Ẹ̀wà dúró ọṣẹ́ tí wọ́n fi ṣe sáwọn adarí wa láwọn ò rí ni. Ẹ gbọ́ kí lohun tí wọ́n ṣe sí? Yorùbá ṣàṣùpìyè, wọ́n ti rò pé Donald Trump ni ó gbà yín tógun bá dé. Ẹ jẹ́ yá àtàmọ́ra kógun tí ń bọ̀ lọ́nà yìí ó tó dìkàyà. Àyìn orí eku, orí ẹja, orí àgbọ̀nrín pẹ̀lú ẹ̀dọ̀ ṣèbí ẹ gbọ́kànlé ò lè ràn yín, ẹ̀rín yín ò pa mí. Ó jọ pé oògùn kan rabandẹ̀ òun lẹ́yìn gbójúlé. Ẹgbọ́n náà sọ́ba tí wọ́n ṣe kú orópa òlóògùn ni kí wọ́n tó rán orí adé lọ sọ́run alákejì. Oògùn tí ò ràn kí 2 by 2 lágbárí káyé ni lọ́rùn òràn oògùn o. Sáà wà lè sọ pọ́ba tó kúkú kú oró ni àbówàjà. Àyàn tán bí ò tán o, à ń jẹkúrú ọ̀ràn kó tán nínú àwo. Òpònú ayé òye gbọ́wọ́ rẹ̀ sábọ́. A ní káwọn Fúlàní ó yẹ̀bá, àwọn tí ń wọ́wọ́ ogóòdì ògbà wọ́n lọ́kàn ni wá nítorí owó tó máa dọ́wọ́ tiwọn. Àfìgbà tó dogun wọ́wọ́wọ́ tọmọ Fúlàní wọnú ààfin rèé ká ọba mọ́. Long term agenda lógun tí ń jà wá o, àyàfi tá a pín la fi lè rí gbàlà.
Òwúyẹ́ asòro sọ bí ọ̀rọ̀. Àwọn ọba aládé wa wọ́n bí sí wọ́n ń gba latest SUVs. Wọ́n ń pariwo lẹ́yìn olóṣèlú. Wọ́n lẹ́yìn wọn làwọn wà bíi ike. Láwọn tó yẹ kí wọ́n sowọ́pọ̀ kí wọ́n lé àwọn àgbà òpònú kúrò lórí àlééfà. Ṣebí tí ẹ bá páàkì SUV sáàfin, àwọn àtìláwí náà ó sì wá páàkì ẹ̀mí yín sọnù sígbò. Rest in peace o, ọba Àgàmọ́.
Àjànàkú, ṣe é ṣèrántí arákùnrin òkè ọ̀hún Bàtàǹsà Ẹ̀gọ́ngà lẹ́ni tó ṣe fídíò gbogbo obìnrin tó ṣe tibítibí fún sórí apágbé? Ọ̀pọ̀ ènìyàn ní pariwo àrírú eléyìí lásìkò tó wáyé.
Àwọn ẹni bí ọkùnrin kúnlé ayé fọ́fọ́ o, wọn ò lóǹkà. Ṣé ẹ fẹ́ gbọ́ o? A tún ti ń kẹ́fín olórí burúkú òyìnbó kan tó wá láti orílẹ̀-èdè Russia tó wá ń ba àwọn ọmọbìnrin Ghana láyé jẹ́. Bí ti ń gbà wọn adélébọ̀ ní ń gbà wọn sisi lọlé ìtura, bí ṣe ń gbé dúdú lágbá tí ń gbé pupa. Ọ̀gọ̀rọ̀ aya lọ́ọ̀dẹ ọkọ olójú kòkòrò ló ti torí owó bọ́ sí páńpẹ́ òyìnbó. Mẹ́bà kúkú ti rí lára wọn tí wọ́n ti ń fìtìjú fìlú lẹ̀. Inú jìn kò jẹ́ àríkùn aṣebi ènìyàn láyé. Ọ̀pọ̀ obìnrin tá a rí bíi innocent ni wọ́n ti ń gba pọ́nrán òyìnbó sábẹ́. Ayálé ọkọ lẹ̀ ń wò tí wọ́n ń jó pàlóńgò tí wọ́n ń yáta. Ẹ̀sìn di tọ́rọ́kọ́bọ̀, ẹ ò lè róbìnrin tó lè ṣépè àdàbí mọ́. Lóhun tó ṣe pé gbogbo ẹni tó bá ṣá ti lówó ló lè ká wọn nítan. Ọ̀pọ̀ ọkùnrin ló ríra rẹ̀ bí ẹni Olúwa kẹ́ pẹ̀lú obìnrin arẹwà tó gbé sílé. Àṣírí wọn ti ń tú lọ́kọ̀ọ̀kan èjèèjì tóun ló yẹ kó yé wa pé kò sí èèyàn. Níbi táwọn jẹ́ńdà yìí fẹ́ràn owó dé, wọn ò fẹ́ mẹ́nìkan làjòjì tàbí irúfẹ́ àrùn tí ń bẹ lára onítọ̀hún. Kówó sá ti pé ni wọ́n yàn láàyò. Ọkọ̀ ilé wọn sá ní foríko. Ọ̀pọ̀ ọkọ̀ ilé ló ti lùgbàdì àìsàn látàrí ìṣekúṣe ara ìyàwó tó fẹ́ sílé. Ọ̀pọ̀ ní ṣiṣẹ́ bí erin tí wọ́n ń jẹ̀jẹ̀ ìlírí látàrí ogun àìmọ̀dí tí wọ́n karabọ̀ láìmọ̀.
Ẹ má dá àwọn ọ̀sìnwó wẹ́bọ̀ obìnrin afọ̀bọ̀jagun lóhùn láwọn tí ò níyì láwùjọ mọ́. Irú wọn ní ń pariwo àmì lẹ́gà wàyí láwọn táyé wọn ti bàjẹ́ kọjá àtúnṣe. Àwọn ẹgbẹ́ àparò, àwọn aláṣọ pípọ́n pàṣíwọ̀bọ̀, wọn ò ní dignity kankan mọ́.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Lọ́gọ́tà tí láàwí bá ti gbọ́mọ ló máa gbé wọn wọnú òtẹ́ẹ̀lì tó lọ lọ́ọ̀jì sí. Àti láàwí ó ti kẹ́ kámẹ́rà sí gbogbo igun rúùmù tó gbà. Yóò wọ ẹni tó máa bọ́ sí páńpẹ́ agbami. Lẹ́yìn òrẹ́yìn àti ní kí wọ́n jó fóun ní òòwò ọmọlúàbí kó tó di pọ́ máa fún wọn lówó dọ́là lẹ́yìn ètò. Àjànàkú, ibi àwa ń lọ ládé yìí o. Ká tiẹ̀ ní pé bí ti ń bá wọn sùn títún ká wọn sílẹ̀ nìkan ní ìbáṣẹ́pẹ́rẹ́. Bí ti ń bá wọn sùn tán ní gbé wọn jù sí sáìtì àwọn oníhòòhò tí ń fi wọ́n gbowó gọbọi. Owó tó tówó ní fi wọ́n pa tí wọn ò sì mọ̀ pé tàwọn ti bàjẹ́ láyé. Mẹ́bà ti ráwọn tó ṣekú para wọn lẹ́yìn ìgbà tí wọ́n wo fíìmù náà. Ìjọba Ghana la gbọ́ tí wọ́n ṣalábàápàdé àwọn ọmọ wọn tó lé lọ́gọ́fà ẹgbẹ̀rún pẹ̀lú àwọn ìyàwó ilé lórí sáìtì oníhòòhò. Ó jó ohun tó ká wọn lára. Àwọn ìjọba Ghana ló sì ránṣẹ́ síjọba orílẹ̀-èdè Russia láti wá wàràmọ̀ǹdà ìtú tọmọ wọn fáwọn ọmọ Ghana dá. Àtòrílẹ̀-èdè Russia ni wọ́n sì ti dọdẹ arákùnrin ọ̀hún tó bọ́ sọ́wọ́. Ohun tó ti bàjẹ́ sá ti bàjẹ́ o, kọlọ́run má ṣe jẹ́ arógun àbámọ̀. Ẹgbọ́n náà o, sóhun tó ti bàjẹ́ ò ti bàjẹ́ kọ́. Àbójú wo lọkọ á fi wo ìyàwó ẹ̀ só lè tán nínú ẹni gbogbo ni? Ẹgbọ́n náà, sóbìnrin alálùbáríkà sì wà lásìkò tá a wà yìí ṣá, láwọn tó lè ríra wọn bíi property ọkọ wọn, láwọn ẹgbẹ́ má fara kàn mí. Mo ní sẹ́rù wọn ń bẹ, sẹ́rù wọn ń bẹ láwùjọ? Ẹ ṣàlàyé o, sáàrẹ́ ni ó lè fún mi lésì kó kọ́ sábẹ́ kọ́mẹ́ǹtì nísàlẹ̀. Ẹni lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹ jẹ́ lọ pàdé mbẹ̀. 09068201692, lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀mọ̀ wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásá ń gbòà.